Ó yẹ kí Tinubu fi Truss ṣe àwòkọ́ṣe, kóun náà kọ̀wé fipò sílẹ̀. Agbẹjọ́rò tí í ṣe agbẹnusọ ètò ìpolongo ìbò ààrẹ fún ẹgbẹ́ òṣèlú Labour Party, Ọ̀gbẹ́ni Kenneth Okonkwo, ti ní kí ààrẹ orílẹ̀-èdè yìí, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wo mínísítà àgbà orílẹ̀-èdè United Kingdom Liz Truss bí àwòkọ́ṣe, kóun náà sì kọ̀wé fipò sílẹ̀ gẹ́gẹ́ bí ọkùnrin náà ti ṣe. Lásìkò ìfọ̀rọ̀wérọ̀ tí wọ́n ṣe fún un ló ti sọ̀rọ̀ náà di mímọ̀. Ó ní mínísítà àgbà nílẹ̀ UK tẹ́lẹ̀ finúfíndọ̀ rò ó nínú ọkàn ara ẹ̀ pé òfin àti ìlànà òun kò ṣàǹfààní fáwọn èèyàn ló fi kọ̀wé fipò sílẹ̀ lọ́jọ́ 45 tó dépò. Kíjọba yìí náà rọra kúrò nípò jẹ́ẹ́jẹ́ nítorí wọ́n ti kùnà. Nǹkan míì tó tún kù fún wọn sì ni kí wọ́n túbọ̀ kùnà sí i, ebi yóò sì máa pa àwọn èèyàn sí i, nǹkan yóò túbọ̀ wá le ju bó ṣe wà yìí lọ. Ọ̀pọ̀ ọmọ Nàìjíríà ni wọ́n ti bá a débi kí wọ́n máa fọ́ ilé ìkẹ́rùsí tí wọ́n ń kó oúnjẹ pamọ́ sí, tí wọ́n sì tún ń dènà de ọkọ̀ tó ń kó oúnjẹ lọ nígbà tí wọ́n ti ná gbogbo owó lórí epo rírà tán. Nígbà tó ń fi ìtara sọ̀rọ̀ lórí ètò ọrọ̀ ajé àti ètò ààbò tó dẹnu kọlẹ̀ láàrin ìlú, ọkùnrin onítíátà yìí ní owó ìrànwọ́ orí epo tí wọ́n yọ àti owó náírà tó ti bàjẹ́ ti sọ àwọn èèyàn sínú òṣì àti ìyà. Ó ní nígbà táwọn agbébọn bá wá jí àwọn èèyàn yìí gbé, ẹ ò ní gbowó ìtúsílẹ̀ kalẹ̀. Òfin kan tí kò ṣẹ lẹ máa máa mú wá pé kò bófin mu láti máa sanwó fáwọn agbébọn àti pé wọn kò gbọdọ̀ gba àwọn mọ̀lẹ́bí ẹni tí wọ́n jí gbé láàyè láti sanwó ìtúsílẹ̀. Ṣé nínú ìlú tó le yìí tí kò rọrùn láti tuwó jọ lẹ́nìkan yóò ti káwọ́ bọ̀tán máa wòran? Nínú ayé tá a wà yìí tí wọ́n ti ń rà tí wọ́n ń ta àwọn ọmọ Nàìjíríà bí ẹrú, tí wọ́n ń ráre kiri inú aginjù, làwọn kan ń sáré pé àwọn ló yẹ káwọn wà níjọba. Mo tọrọ àforíjì lórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí o, àmọ́ ìwà ìkà àti àìlákàsí tó ga jùlọ ni mo rí èyí sí. Kéèyàn máa wo àwọn èèyàn ẹ̀ bí ìyà ṣe ń jẹ wọ́n, tí wọ́n ń yẹpẹrẹ wọn, kó o sì má rí nǹkan kan ṣe nípa ẹ̀. Nígbà tí wọ́n bi í pé ṣé ó lérò pé Òbí lè ṣe dáadáa jù bẹ́ẹ̀ lọ tó bá jẹ́ òun ló wọlé ni, ó ní ẹ jẹ́ ká ti bi ìṣáná kíyèsí oògùn. Iṣẹ́ téèyàn ti ṣe sílẹ̀ tẹ́lẹ̀ ló yẹ kí wọ́n fi mọ ohun tó ní ìkápá láti ṣe. Anambra ló máa ń rù ú tẹ́lẹ̀ nínú ìdánwò WAEC láàrin ọdún, ṣùgbọ́n láàrin ọdún 2 tí Òbí dépò ni wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe ipò kíní. Lórí ọ̀rọ̀ àwọn ajínigbé tí wọ́n ti fi ìpínlẹ̀ Anambra ṣe ilé tẹ́lẹ̀ náà ńkọ́, nígbà tó dé gbogbo wọn tó fi mọ́ ògbólógbòó ajínigbé tí wọ́n ń pè ní Evans ni wọ́n parẹ́ kíá. Ó ní nígbà tí Evans yóò sá kúrò, ìpínlẹ̀ tí ààrẹ tó wà nípò báyìí ti wá ló lọ, nítorí tí ààrẹ kò mọ nǹkan kan nípa ètò ààbò. Okonkwo ní àárín àwọn ọlọ́lá ni Evans tó torí Òbí sá kúrò ní Anambra ń gbé lẹ́kọ̀ọ́. Ó kàdí ọ̀rọ̀ rẹ̀ nílẹ̀ pé tó bá di bí ọ̀rọ̀ òṣèlú, Peter Obi kò ní àfiwé lórílẹ̀‐èdè yìí nítorí kì í ṣe ẹni tí wọ́n lè fi rọ́pò bẹ́ẹ̀ bẹ́ẹ̀, òun gan ló lè ṣe é ni. Monísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.